الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. Ní orúkọ Ọlọ́run ọba wa, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, a dá ọpẹ́ fún ọba tí ó ní àgbáńlá yìí.
Alhamdulillah.
A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, Ànábì wa Muhammad àti gbogbo àwọn Aráalé àtàwọn sàhábà àti gbogbo ẹni rere tí ó gbà fún wa Ànábì wa Muhammad.
sallallahu alayhi wa sallam. Sallallahu
Kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní àyíká ìta wa tí a ti ń wò wá ránṣẹ́ nínú afẹ́fẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run jẹ́ kí a máa wà dáadáa.
Àmín.
Gbogbo èyí tí à ń gbọ́ ní àǹfààní, kí Ọlọ́run má ṣe jẹ́ kó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa ní ìgbésí ayé wa bí ẹ̀san tí a ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí Ọlọ́run má ṣe jẹ́ kí a rí láyé àti lára kí a mọ̀.
Àmín.
Èyí tí a fẹ́ fi ṣe ra ní àǹfààní lẹ́nìí náà ni àwọn àyọkà nínú ọ̀rọ̀ Ọlọ́run àti àwọn ìtumọ̀ àwọn àyà nínú àwọn ọgbà ọ̀rọ̀ Ọlọ́run náà ni nínú Suratul Hajj. Àsìkò tá a wà yìí, àkókò ìpalẹ̀mọ́ àwọn alálàájì tí wọ́n fẹ́ lọ jọ́sìn fún Ọlọ́run bá ní ilẹ̀ mímọ́ náà ní àkókò tí a wà yìí. Gbogbo ohun tí Ọlọ́run bá sì ṣe fún wa nínú ẹ̀sìn wa náà ni a fi máa fi lò, ìmọ̀ la fi ṣẹ̀sìn. A sì gbọ́dọ̀ mọ ohun tí báwo ni nǹkan ọ̀hún ṣe wáyé, kí ni Ọlọ́run bá sọ, àlàyé wo ló ṣe nípa ẹ̀sìn tá a fẹ́ lọ sí tí ń jẹ mọ́ ẹ̀sìn hajj, tí ń jẹ́ ẹ̀sìn àkókò yìí, kí Ọlọ́run sọ nípa ẹ̀ nínú Al-Qur'an àti àwọn tó dìrọ̀ mọ́ hajj ṣíṣe ní àwọn iṣẹ́ náà ni ó fi jẹ́ pé inú Suratul Hajj náà láti lọ fún wa ní àlàyé àwọn ọ̀rọ̀ tí a fẹ́ sọ, àwọn tafsir tá a fẹ́ ṣe, àlàyé Al-Qur'an tá a fẹ́ ṣe lẹ́nu. Níbi tí Ọlọ́run bá ti sọ fún wa pé أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، حنفاء لله غير مشركين به.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حنفاء لله غير مشركين به.
غير مشركين.
حنفاء لله غير مشركين به. ومن يشرك بالله فكأنما خر من السماء فتخطفه الطير أو تهوي به الريح في مكان سحيق. ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب. لكم فيها منافع إلى أجل مسمى ثم محلها إلى البيت العتيق.
Naam, nínú súra yìí, nínú àwọn àyà tí ń bẹ nínú súra náà, láti àyà 31, Ọlọ́run bá ń sọ̀rọ̀ bọ̀ nípa iṣẹ́ hajj àti nípa ọ̀rọ̀ hajj. Ó wá ń sọ fún wa pé lẹ́ni tí ń pa wá láṣẹ ìpè hunafa lillah.
حنفاء لله غير مشركين به.
Nígbà tí ń ṣàlàyé nípa àwọn ọlá tó ṣe fún wa nínú ẹ̀sìn wa, àwọn ohun tó fi fún wa tí ń jẹ́ àwọn nǹkan ìdẹ̀ra fún àwa mùsùlùmí, nínú ẹ̀ náà ni àwọn ẹranko, àwọn ẹran tọ́lọ́run bá fi kẹ́ wa, tó jẹ́ sí pé àǹfààní bẹ́ẹ̀ fún wa púpọ̀, tọ́lọ́run bá ṣe ní halal fún wa. Nínú ẹ̀ ni wọ́n ń pè ní bahimatul an'am, àwọn ẹran tó já sí pé tí ó ní àlàáfíà, àwọn ẹran tó ní ọlá, àwọn ẹran tó yẹ kí a máa jẹ, tọ́lọ́run bá yọ̀ǹda fún wa. Lẹ́yìn ìgbà tó ti ṣàlàyé àwọn tí Bójúmu pé kí a máa jẹ ní ẹran. Ọlọ́ba mẹ́nuba àwọn ọ̀rọ̀ nípa ẹran yìí. Wọ́n ní gbogbo àwọn kìíní ń bẹ inú àwọn àmì tòun Ọlọ́run, kí a sì jìnnà sí ohun tí Ọlọ́run bá ò fẹ́ níbi àwọn ẹ̀sìn òrìṣà, ká jìnnà sí ohun tí Ọlọ́run bá ò fẹ́ níbi máa jẹ ohun tí Ọlọ́run bá ṣe ní èèwọ̀ fún wa nípa àwọn ẹran tí Ọlọ́run bá ṣe léèwọ̀. Lẹ́yìn ọ̀rọ̀ yìí lọ́lọ́run bá ń ṣàlàyé fún wa mùsùlùmí òdodo ìpè hunafa lillah.
Hunafa lillahi ghayra mushrikina bihi.
Ó ní hunafa lillahi ghayra mushrikina bihi. Ẹ kẹjẹ nìkan tó yá sí pé ẹ gbà fún Ọlọ́run, ẹ jẹ́ olùtẹ̀lé Ọlọ́run.
Ghayra mushrikina bihi.
Ẹ jẹ́ olùtẹ̀lé Ọlọ́run, ẹ gbà fún Ọlọ́run, ẹ yẹra fún gbogbo ohun tó jẹ́ ìwórogún fọ́lọ́run. Hunafa lillah ẹ pé ẹ jìnnà sí nǹkan tó lọ́wọ́ bá fẹ́ nígbà tó sọ pé wà wajtanibu rijsa minal awthan, ẹ jìnnà sí ohun tó dọ̀tí níbi ẹ̀sìn òrìṣà, torí pé ẹ̀sìn máa sin nǹkan míì ìdọ̀tí ni, ẹ̀sìn òrìṣà sísìn pápá ìdọ̀tí ni. Tí ẹ bá ti wá jìnnà sí àwọn ohun tí a fẹ́ tó jẹ́ ìdọ̀tí, ẹ jẹ́ hunafa lillah, ẹ jẹ́ nìkan tó yá sí pé ẹ darí lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ olùtẹ̀lé Ọlọ́run pẹ̀lú ìsìn Ọlọ́run bá náà ní ẹ̀sìn pẹ̀lú ẹ̀sìn kan ṣoṣo, muwahhidin. Ẹ jẹ́ nìkan tó yẹ pé olùfọlọ́run bá máa lóun nìkan ṣoṣo, o lè ṣe Ọlọ́run bá ní òun nìkan ṣoṣo níbi máa sin ọba náà kan láì sin nǹkan mí pọ̀ mọ́, láì ro nǹkan mí pọ̀ mọ́ ẹ̀sìn. Ọlọ́run bá ń pè gbogbo wa síbẹ̀ nínú àyà yìí, hunafa lillahi ghayra mushrikin
Mushrikina bihi.
Níbi Ọlọ́run pàápàá fún ẹni, níbi má máa pe Ọlọ́run bá lórúkọ tí ó jẹ́, níbi má máa ròyìn Ọlọ́run bá ní ìròyìn tí ò dáa, níbi má máa wá ẹlẹgbẹ́ pọ̀lú Ọlọ́run, máa fi nǹkan fi gbé Ọlọ́run, máa da nǹkan pọ̀ mọ́ Ọlọ́run bá. Ẹ jẹ́ nǹkan tó yẹ pé ẹ yẹ ẹ kúrò ń bẹ̀ lọ síbi tawhid, hunafa lillah.
Hunafa lillahi ghayra mushrikina bihi.
Ẹ kúrò ń bẹ̀ lọ síbi ẹ̀sìn kan ṣoṣo, ẹ̀sìn tó mọ́ pọ̀nbélé tó jẹ́ pé Ọlọ́run bá nìkan ṣo ní àfíìsì. Lọ́lọ́run fi sọ báyìí pé fún wa wípé ghayra mushrikina bihi, ẹ má ṣe máa bẹ inú àwọn tó yẹ pé wọ́n máa wọ orogún fún Ọlọ́run nínú sífà ẹni, nínú ìròyìn ẹni, nínú orúkọ ẹni, nínú àwọn iṣẹ́ tí ń ṣe ni, nínú ìwórogún fún ni, nínú dàkan mí pọ̀ mọ́ ni. Wa man yushrik billah.
Wa man yushrik billahi.
Ọlọ́run wa ní ẹ wá rí ẹni tí ó bá ń wórogún fọlọ́run, tí ó ń sin nǹkan míì pẹ̀lú Ọlọ́run, tó ń pe nǹkan míì pẹ̀lú Ọlọ́run, tí ń ròyìn Ọlọ́run bí ó ṣe dáa, tí ń ṣàfihàn tí ó yẹ ká ṣàfihàn ẹ̀ sára Ọlọ́run. Wa man yushrik billah faka annama.
Faka'annama kharra minas samaa'i.
Àpèjúwe rẹ̀ níbi ìparun, àpèjúwe rẹ̀, ẹni tó ti parun ni o, ẹni tó bá ń worúkú fọlọ́run bá onítọ̀hún ti parun. Àmọ́ àpèjúwe rẹ̀ níbi ìparun, faka annama harra minas sama, ó dà gẹ́gẹ́ bí ẹni tó jábọ́ láti sánmà, ẹni tó jábọ́ tó ti wà lókè sánmà tó wá jábọ́ sílẹ̀. Ẹ wò ó ń tàn jẹ́ tó bá jábọ́ láti sánmà tó bọ́ sílẹ̀, ǹjẹ́ kò ti parun náà? Kí ló tún kù? Ó ti tán. Wọ́n ní faka annama harra minas sama fatahtafuhu Tó pé bó ṣe ń jábọ́ sílẹ̀ náà ni ẹyẹ tún gbé, ẹyẹ ńlá, fatahtafuhu at-tayru, tó tún gbé lọ ní àyè kan tó lọ já jákujáku.
Fatahtafuhu at-tayru. Aw tahwi bihi ar-rihu.
Ń bọ́lẹ̀ báyìí, ẹyẹ ńlá ń gbé, ó sì ń gbé lọ́nà jíjìn, tí sì ń já jákujáku, tí ń yànnà náà sọ́tún sósì, tí ń gé ní báṣíbáṣí. Ó ní àpèjúwe ẹni tó wórogún fọ́lọ́run bá níbi àtúbọ̀tán tó fẹ́ ṣẹlẹ̀ sí.
Faka'annama kharra minas samaa'i fatahtafuhu at-tayru.
Aw tahwi
Aw tahwi bihi ar-rihu.
Àbí bẹ́ẹ̀ kọ́.
Fi makanin sahiq.
Àbí nígbà tí tó bọ́lẹ̀ tó já ẹ̀sán báyìí, atẹ́gùn gbé, ìjì atẹ́gùn gbé, ó wá lọ sọ, ó wá gbé lọ́nà jíjìn, lọ́nà jíjìn, ọlọ́dún síbẹ̀ tẹ́nìkan ò rí mọ́.
Tahwi bihi ar-rihu fi
Wọn ò rí àtúbọ̀tán ẹ̀ mọ́, wọn ò rí àbọ̀ ẹ̀ mọ́, wọ́n fi parẹ́ síbẹ̀. Wọ́n ní àpèjúwe ìparun tí ó fẹ́ kan, Ìparun tí ń bẹ fún ẹni tí ó bá ń wórogún fọ́lọ́run, àpèjúwe ẹ̀ ní tọ́lọ́ba fi lẹ̀.
Man yushrik billahi. Faka'annama kharra minas samaa'i fatahtafuhu at-tayru aw tahwi bihi ar-rihu fi makanin sahiq.
Tó ibẹ̀ nìkan ò ní rí láyéláyé, ọ̀tá síbẹ̀ ni.
Lórí pé fahuwa bayna amrayn, ọ̀rọ̀ ẹ̀ ń bẹ láàrin ohun tí ẹni tó já sí sámà tẹ̀yẹ gbé tọ́lọ já jákujáku àti ẹni tátẹ́gùn gbé tó a lọ sọ sí ọ̀nà jíjìn tí àwọn ará ìkan orí, táwọn èèyàn kan orí, táwọn ọmọ ibi tó parí sí.
في مكان سحيق.
Wọ́n ní àpèjúwe ẹni tó bá ń fọlọ́ba ní pé onítọ̀hún yóò parun tí ò ní ní àtúbọ̀tán tó dáa láyé bí àti àlùkìyámà.
Allahu akbar. Allah.
Gbogbo ẹni tó bá fẹ́ yóò ní àtúbọ̀tán, tó bá fẹ́ káàbọ̀ tó ń da sọ́dọ̀ Ọlọ́run bá, tó bá fẹ́ ìyọ́nú Ọlọ́run bá, àfi kó má wọ fọlọ́.
La yushrik billah.
Ọlọ́run bá ń pe gbogbo wa nínú Surat Hajj pé ìyẹn tí ń jẹ́ Hajj, òun náà ni pé ìdúró déédéé pẹ̀lú Ọlọ́run, ìsìn Ọlọ́run bá lóun nìkan ṣoṣo. Ibi ìpìlẹ̀ Hajj ni pé gbogbo iṣẹ́ tí ń bẹ nínú Hajj pé tawhid láì ká fi ẹ̀sìn fún Ọlọ́run bá nìkan ṣoṣo. Gbogbo iṣẹ́ táwọn Aláàjì ń lọ ṣe bẹ́ẹ̀, èyí tá à ń fi owó tá à ń fi ẹran tá à ń dún ni o, lẹ́ran ni o, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ ni o, ìrókìríkà Káàbà ni o, ìlọ sí Àràfá ni o, gbogbo àyè káyè tá a bá lọ ní Hajj, kò sí ìtumọ̀ kan tí ń fún wa tó pé ìmọ̀ Ọlọ́run bá lóun nìkan ṣoṣo náà.
ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Ọlọ́run bá wa ń ṣàlàyé fún wa pé dhalik
ذلك
wa man yu'adhdhim sha'a'ir Allah, gbogbo ohun tí Ọlọ́run bá ṣe ní àmì, gbogbo ohun tí Ọlọ́run bá ṣe ní àmì nínú ẹ̀sìn wa, pàtàkì jùlọ nínú àwọn sha'a'ir Allah, bahimatul an'am, àwọn ẹranko tí Ọlọ́run bá ó fi fún wa tí wàá ní kí a máa fi ṣe ìbádà fóun ní Maka. Wọ́n tó pé kí ló tún kan ẹran ní Maka? Èwo dájú pé a tún fẹ́ràn lọ Kábà tí a tún sọ pé a fẹ́ lọ fi ṣe hádíyá àbí a fẹ́ lọ fi ṣe ìbádà kan, ká máa wá bí eré bí wa lérè pé kí ni ìyẹn tún jẹ́, ká máa wádìí nípa ẹ̀, ká mọ̀ pé Ọlọ́run ló ṣe lófin, torí pé ọ̀rọ̀ ẹran Ọlọ́run sọ̀bọ̀ ló fi kọ́ ẹran kó nàfa àlélà. Wọ́n ní wa man yu'azzim sha'a'ir Allah, gbogbo àwọn àyè àti àwọn nǹkan tó jẹ́ nǹkan àmì tó jẹ́ ti Ọlọ́run, gbogbo ẹni tó bá ti ń ṣàpọ́nlé ẹ̀, gbogbo ẹni tí ń bàbàrà ẹ̀, tí ń pọ́nlé, tí ń pọ̀ fún.
فإنها من تقوى القلوب.
Wọ́n ní pàtàkì lọ àlìbódùnà, àwọn ẹran ńláńláńlá tí a máa ń lọ gún, tá a máa ń lọ gún ní àwọn àyàmù tashrik, ní àwọn ẹran adíyá tí wọ́n máa ń pa ní Mákà, àwọn náà ń pè ní bódùnà, ọbẹ̀ lérí màálù, ràkúnmí. Wọ́n ní àwọn ẹran ni nínú àwọn àmì Ọlọ́run bá ní. Ọlọ́run bá fi ṣe àmì nínú àwọn sha'air Allah, àwọn àmì sín tó jẹ́ ti àpẹẹrẹ ẹ̀sìn tí Ọlọ́run bá gbé kalẹ̀ sínú ẹ̀sìn wa ni, tí a máa lọ fi fún, a máa lọ fi bùn Kábà, a máa lọ fi bùn àwọn ará Mákà ní ẹ̀bùn nígbà tó bá pa tí wọ́n kì í fún àwọn ará Kábà, fún àwọn ará Mákà àbáwọn tó wà lágbègbè wọn, nínú àwọn àmì Ọlọ́run bá ní. Ó sì ń bẹ nínú àwọn kan tó yẹ pé Ọlọ́run bá ó bàbàrà, ó pàtàkì, àwọn náà gbọ́dọ̀ pàtàkì ẹ̀ pé ká ṣe dáadáa. Ìṣe dáadáa ní pàtàkì ẹ̀ ń bẹ nínú taqwa al-qulub. Fa innaha wa man yu'azzim sha'a'ir Allah fa innaha min taqwa al-qulub.
من تقوى القلوب.
Gbogbo ẹ̀ tó bá ti ń bàbàrà ẹ̀ ń bẹ nínú ìbẹ̀rù Ọlọ́run. A sì mọ̀ pé ìbẹ̀rù, àyè ìbẹ̀rù ọkàn ló wà. Ànábì àwọn sọ pé at-taqwa hahuna.
هنا.
Gbogbo ẹ̀ tó bá ti ń bàbàrà ẹ̀, á rí ìmọ̀ lọ́kàn ẹ̀ pé olùbẹ̀rù Ọlọ́run bá ní. A mọ̀ pé àmì ìbẹ̀rù Ọlọ́run bá ní ti ń bẹ lọ́kàn fún onítọ̀hún. Lórí bẹ́ẹ̀, Ọlọ́run bá ṣe àwọn kìíní, àwọn ẹran yìí àti àwọn kan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní àwọn àyè tí ń bẹ ní Mákà, Ọlọ́run bá ṣe ní sha'iratan min sha'airillah.
شعائر الله.
Ọlọ́run á sọ fún wa pé lakum fiha manafi'u.
فيها منافع إلى أجل مسمى ثم محلها إلى البيت العتيق.
Ọlọ́run lakum fiha, ń bẹ fún yín lára àwọn ẹran yìí, àwọn ẹran yìí, màálù ni,
لكم فيها
ràkúnmí ni, àti àwọn ẹran míì tó jẹ́ ẹran mẹ́ẹ̀. Ọlọ́run pé lakum fiha, ń bẹ fún yín lára wọn manafi, àwọn àǹfààní pọ̀ ń bẹ.
منافع.
Àwọn kì í ṣàǹfààní pé ẹ̀ ń kó wọn lọ Mákà, ẹ̀ ń pa wọn síbẹ̀, ẹ̀ ń fi fún àwọn èèyàn jẹ àbí ẹ̀ ń pín fáwọn èèyàn, kì í ṣe ẹnìkan. Lakum fiha manafi, àǹfààní tó pẹ́ ń bẹ tó pọ̀. Alákọ̀ọ́kọ́ min harukub, ó ṣeé ṣe ẹ ti lè gùn gẹ́gẹ́ bí àwọn ẹ̀kún nísìn, ẹ ti lè gùn. Àwọn tí ń lọ Mákà nísìn tó pé òun ló fi ó lè gùn lọ, tó bá ń pè òun náà ló fẹ́ lọ fi ṣe hádíyá lọ́hùn, ó lè gùn lọ. Kódà àwọn onílé ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam, arákùnrin kan ó ń fẹ́ ẹran ẹ̀ lọ Mákà, ó sì ń rìnsẹ̀, ẹran náà sì lọ. Ànábì wọn sọ fún pé gùn, ó ní à ẹran yìí báyìí, ẹran hádíyá ni, ẹran tó fẹ́ lọ pa fọlọ́run báyìí.
Ẹran lé ọlọ́ọ̀bà ni. Ànábì ní gùn bí ẹ̀mẹ́ta. Ànábì ní gùn wẹ́ẹ̀lak gùn ẹ pé èèyàn lè gùn, èèyàn ó lè gbé yàn dé Maka. Ẹran tá à ń gùn ní àǹfààní kan nìyẹn. Ẹ bákan náà, nínú àǹfààní ẹ̀, a lè jẹ bẹ́ẹ̀. Nínú àwọn àǹfààní ẹ̀, àwọn wàrà ẹ̀, a lè fún ká mu. Àwọn àǹfààní tó ní nìyẹn. Ó tún ní àǹfààní mi tó pamọ́ sáwà tó hàn sọ́lọ́ wa.
لكم فيها منافع إلى أجل مسمى ثم محلها إلى البيت العتيق.
Súnmọ́ mahiluha, àyè ibi tí a fẹ́ lọ fi jọ́sìn, àyè ibi tí a fẹ́ lọ fi súnmọ́ Ọlọ́hun, àyè ni Baitul Atiq, òun náà ní haram, ní àyè mímọ́ ilé Ọlọ́run ní Maka. Ibẹ̀ náà ni a ti fẹ́ lọ fi ṣe ìbádà fún Ọlọ́run. Lórí báyìí, Ọlọ́run wá ṣàlàyé fún ọ pé walikulli
ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة.
Ja'alna mansakan.
جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين. ولكل أمة.
Àwọn àyà yìí ó ń lọ lórí agbọ́nrin ìmáa fún àwa mùsùlùmí, àwọn mùmínì òdodo, ìmáa fún ìmáa táwájì, ìmáa tó wa sọ́nà lọ síbi ohun tí yóò pè wá nínú ẹ̀sìn, yóò pè ẹ̀sìn wa, yóò jẹ́ ká ní ẹ̀sìn tó pé. Ó ń darí wa lọ síbi tí a gbà fi ṣoríire lọ́dọ̀ Ọlọ́run. Àyà yìí ó ń kọ́ wa ní ẹ̀kọ́, ní àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé a fi dẹni láyé àti ní ọ̀la alikiyama.
ولكل أمة
Lọ́lọ́run fi sọ fún wa pé wa likulli ummatin ja'alna mansakan. Kì í ṣe inú Islam nìkan lọ́ba ti ṣe ẹran pípa láti fi súnmọ́ Ọlọ́run Ọba táǹpẹ́ ní kọ̀ràbín, àwọn ẹran tí a fi ń ṣe sacrifice tá a fi ń súnmọ́ Ọlọ́run Ọba inú Islam nìkan, inú eré ànábì àwọn nìkan kọ́. Àwọn ìjọ tó ti ṣíwájú Islam, àwọn ìjọ tó ṣíwájú ìjọ ànábì Muhammad, ọmọ Muhammad, àwọn tó ṣíwájú nínú àwọn ànábì Ọlọ́run, a ti ṣe irú ẹ̀sìn bẹ́ẹ̀ fáwọn náà.
Sallallahu
Ẹ̀sìn ká fi ẹran fi súnmọ́ Ọlọ́run a ti fún wọn, yàtọ̀ sí àwọn ẹran tá à ń pa fún òrìṣà o. Àwọn ẹran tí Ọlọ́run bá ní ṣe ní ẹ̀tọ́ pé ẹ fi ẹran súnmọ́ mi, ìdè ìbáàdà ká sí ẹ̀sìn à ń fi ẹran fi súnmọ́ Ọlọ́run bá kò ṣẹ lórí ìjọ ànábì Muhammad. Ọlọ́run fi yé wa pé likulli ummatin ja'alna mansakan, a ti ṣe ìmáa fi ẹran fi súnmọ́ ẹni, ìmáa fi ẹran fi jọ́sìn fún Ọlọ́run bá fi súnmọ́ Ọlọ́run, a ti ṣe ní ẹ̀sìn fún àwọn ìjọ tó fún ìjọ kọ̀ọ̀kan.
ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام.
Nínú àwọn ìjọ tó jẹ́ pé ìjọ ní iman, àwọn ìjọ àwọn ànábì tó pèpè sórí iman, ìgbàgbọ́ fọ́lọ́run nìkan, àti àwọn ìjọ ànábì tó pèpè sórí Islam, janna lahum makana nusk, a ṣe àyè tí àwọn àyè kan fún ọ tó pé wọ́n máa fi ṣe kíni, wọ́n máa fi súnmọ́ Ọlọ́run, wọ́n máa fi ẹran ní wọ́n fi ń pe àwọn ẹran tá a bá fi súnmọ́ Ọlọ́run pè ní nasika. Àwọn ẹran tá a fi súnmọ́ Ọlọ́run máa pè ní nasika. Inú ẹ̀nà ló sùn fi jáde. Lórí báyìí, àwọn ọjọ́ kọ̀ọ̀kan láti fún ní ẹ̀sìn yẹn, láti fún wọn láyè tí wọ́n máa ṣe àwọn iṣẹ́ yìí bẹ́ẹ̀.
ليذكروا اسم الله
Tí wọ́n máa fi ṣe ìbádà fọ́lọ́run. Bákan náà, látara pípa àwọn ẹran yìí, wọ́n máa fi ṣe ìbádà fọ́lọ́run, wọ́n máa dárúkọ Ọlọ́run nígbà tó wọ́n fẹ́ pa.
على ما رزقهم من بهيمة الأنعام.
Nínú àwọn àǹfààní tó fà, kí ló fà á tí Ọlọ́run bá fi ṣe lófin tó mọ̀ pé nígbà tó wọ́n fẹ́ pa ẹran yìí, wọ́n dárúkọ tí Ọlọ́run, tó pé wọ́n mọ̀ pé Ọlọ́run bá ló dá wọn, Ọlọ́run ló sì fi kí àwọn. Pípa ẹ̀ òfin látọ̀dọ̀ Ọlọ́run bá ní, wọ́n ní láti dárúkọ Ọlọ́run fi pa, wọ́n ní láti dárúkọ Ọlọ́run bá fi jẹ́. Èyí báyìí yóò máa jẹ́ ìbádà. Ó ní liyaskuru smallahi,
ليذكروا اسم الله
kí wọ́n bá lè máa dárúkọ àwa Ọlọ́run wa tá a fi àwọn ẹran yìí fi kẹ́, tá a fi kẹ́ wọn, àwa tá a fi àwọn ẹran yìí fi kẹ́ wọn, kí wọ́n lè máa dárúkọ wa nígbà tí wọ́n bá fẹ́ pa wá.
على ما رزقهم من بهيمة الأنعام.
Mẹ́mbà màtẹ́lẹ̀ àní wọ́n máa dúpẹ́, wọ́n máa rántí Ọlọ́run lórí oore tó ṣe fún wọn, tó fi àwọn ẹran yìí fi kẹ́ wa. Tí ò bá fi àwọn ẹran kẹ́ wa kọ́, báwo la fẹ́ ṣe gbà? Àwọn ẹran yìí ò bá sí ńkọ́? Tí ò bá ṣe wọn, tó bá wà tí ò bá ṣe wọn ní halal fún wa ńkọ́, báwo la fẹ́ ṣe gbà?
Ní pé èyí ilé àkàló ń bọ̀ yìí, a máa wá pa àwọn ẹran yìí, a máa jẹ bẹ́ẹ̀, a máa fi tọrẹ bẹ́ẹ̀, a máa ṣe bó ṣe wù wá, a máa gùn ní bẹ́ẹ̀. Àwọn tí èyí tó jẹ́ gígùn bẹ́ẹ̀, a máa gùn, wọ́n máa gùn, a máa yóò máa gbé adé bí àwọn bùkátà wa. Ọlọ́ba ní èyí ó tó ní ọpẹ́. Yaskuru smallahi ala ma razaqahum min bahimatil an'am.
اسم الله لا رزقهم من بهيمة الأنعام فإلهكم إله واحد.
Naam. Ilahun wahid. Èyí ló tún máa fi hàn wá pé ọba yìí ọba kan ṣoṣo tó pé ẹ̀sìn tó yí pé ń bọ̀ láti ọ̀nà jíjìn, tó yí pé ó ṣe ìbádà ìfi ẹran jọ́sìn, ó ṣe ní ẹ̀tọ́ fún àwọn tó ti ṣíwájú wa. Ní fi hàn pé ẹ̀sìn tó yí pé lórí ọ̀nà iman, lórí ìgbàgbọ́ àti Islam títí ń bọ̀ kó tó kan Ànábì Muhammad sọ pé ẹ̀sìn àwọn ànábì ẹ̀sìn kan ṣoṣo náà ni.
صلى الله عليه وسلم.
Ìpèpè wọn, ìpèpè wọn, ìpèpè kan náà ni.
فإلهكم إله واحد.
Ọba kan tí ọba náà kan náà tí àwọn tọ̀hún pèpè fún, òun náà lè Ànábì àwọn pèpè fún.
فله أسلموا.
Ọba yìí kan náà tó pa wá láṣẹ, tó fún wa, tó fi kẹ́, ó fi ẹran yìí fi kẹ́ àwọn ẹni àná pé kí wọ́n máa fi jọ́sìn fún òun, kí wọ́n máa fi súnmọ́ òun náà ló fi kẹ́ àwa ètè ní, ló fi kẹ́ tàwọn tó la.
فله أسلموا.
Jẹ́ ọba kan ṣoṣo náà ni. Jẹ́ ọba yìí náà ní kẹ́ ẹ gbà fún, òun ní kẹ́ ẹ gbà fún, òun ní kẹ́ ẹ juwọ́ sẹ́lẹ̀ fún, òun ní kẹ́ ẹ tẹríba fún, òun ní kẹ́ ẹ tẹ̀kọ̀ fún. Falahu aslimu wa bashiril mukhbitin.
أسلموا وبشر المخبتين.
Ǹjẹ́ ìrìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam,
صلى الله عليه وسلم.
falahu aslimu wa Bashir, fún àwọn olùtẹríba fún Ọlọ́run nínú ìbádà wọn, àwọn olùtẹríba fún Ọlọ́run tí wọ́n ń tẹ̀ kọ̀kọ̀, tí wọ́n gbà fọlọ́run, tí wọ́n ń tẹríba fọlọ́run, tí wọ́n ń bọ̀wọ̀ fọlọ́run, wọ́n ní ìròdùnú.
وبشر المخبتين.
Fún wọn ní ìròdùnú. Bashiril mukhbitin.
المخبتين.
Naam, naam. Fún wọn ní ìròdùnú pẹ̀lú kíni?
الذين
Ridwanillah.
طيب.
Fún wọn ní ìròdùnú pé Ọlọ́run bá yọ́nú sí wọn. Fún wọn ní ìròdùnú pé wọ́n ṣoríire. Fún wọn ní ìròdùnú pé Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí wọn.
وبشر المخبتين.
Fún wọn ní ìròdùnú pé wọ́n wà àlùjánnà.
طيب.
Bashiril mukhbitin. Naam.
الذين إذا ذكر الله وجلت قلوبهم.
Ìgbà tí Ọlọ́run bá wá ń tú àwọn mukhbitin, tí wọ́n ń tú ìtumọ̀ àwọn ohun tá à ń pè ní olùtẹríba fọlọ́run, Ọlọ́run ní alladhina, àwọn tó yẹ sí pé
إذا ذكر الله
tí wọ́n bá rántí Ọlọ́run láàrin ara wọn,
وجلت قلوبهم.
àbí wọ́n bá rán wọn létí Ọlọ́run, àbáwọn náà bá rántí Ọlọ́run láàrin ara wọn, àbí fúnra wọn,
وجلت قلوبهم.
ẹ̀rù máa bà wọ́n. Wajilat qulubuhum, ẹ̀rù máa bà wọ́n, àyà ó máa fò wọ́n, wọ́n máa gbọ́n, wọ́n máa ọ̀wá yóò bà wọ́n.
الله أكبر.
Nítorí pé kí ni? Wọ́n rántí Ọlọ́run.
والصابرين على ما أصابهم.
Ẹ̀rù máa bà wọ́n pé ǹjẹ́ tí iṣẹ́ táwọn ń ṣe táwọn fi fẹ́ wáyọ̀ nù ọba ìjẹ́sẹ́ náà ó dojú jẹ́ pé wọ́n máa rántí Ọlọ́run rí pé àwọn kùnà, ǹjẹ́ ṣáwọn kùnà, ṣáwọn kùnà.
الذين إذا ذكر الله وجلت قلوبهم.
Ẹ̀rù máa bà wọ́n pé ǹjẹ́ àwọn ṣiṣẹ́ náà láṣẹ pé ǹjẹ́ iṣẹ́ náà ó bá tọ́lọ́run bá mu, ǹjẹ́ ó wọlé lọ́dọ̀ Ọlọ́run, èyí tí ìjọ tiẹ̀ gbà tẹ̀síìr yẹn pé wọ́n máa wò pé ṣáà ti kùnà jẹ́ pé ǹjẹ́ àṣìṣe náà pé ẹni tí wọ́n bá wọn lẹ́rù nìyí. Àwọn tó yẹ sí pé sọ́bìnrin náà aṣọ bá hùn, àti gbogbo àwọn tí bá ń ṣe sùúrù lórí ìnira tá a bá fi kàn wọ́n, àti àwọn ìṣòro tá a fi kàn wọ́n, àti àwọn ìdánwò àti àwọn àdánwò tí a gbé bá wọn, àwọn tó bá ṣe sùúrù tó yẹ pé wọn ò bara jẹ́, wọn ò kọ̀tọ̀ Ọlọ́run, wọn ò bú Ọlọ́run, wọn ò lè ṣe, wọn ní gbólóhùn tó máa sọ tí nǹkan bá kan pé inna lillahi wa inna ilayhi raji'un.
والصابرين على ما أصابهم. وإنا إليه راجعون.
Bá a fún wọn ní òdùnnú, al-mukhbitin wa sabirin, àdìsìn ala ma asabahum, àwọn tí nǹkan ṣe, nǹkan kàn ní nǹkan tẹ́mi ń kọ̀, àwọn tí ìnira kàn ní ìnira tẹ́mi ń kọ̀, àwọn ni wal muqimi salat, wal muqimi salat,
المقبل. نعم. هو المقيم الصلاة
àtàwọn tí bá ń kírun déédéé, àwọn tí bá ń gbẹ̀rún tó déédéé, ẹ bá wa ṣe kíni.
ومما رزقناهم ينفقون.
Ọ̀tàkẹ́ náà àwọn tí ń kírun déédéé sásìkò ẹ̀, tí wọ́n sì ń kí láwùjọ àwọn mùsùlùmí nínú mọ́sálásí nínú ilé Ọlọ́run, fún wọn ní ìròdùnú, ìròdùnú àlìjáná, ìròdùnú ìyọ́nú Ọlọ́run bá bá fún wọn ní ìròdùnú, tí wọ́n ń kírun pẹ̀lú àwọn májẹ̀mú ẹ̀, pẹ̀lú àwọn orígun ẹ̀ tí wọ́n ń gbé kalẹ̀, tí wọ́n ń gbé òun dúró pẹ̀lú orígun ẹ̀, tí wọ́n ń gbé òun dúró pẹ̀lú súnà wọn, tí wọ́n ń ṣe déédéé, tí wọ́n ń ṣe àbójútó òun, tí wọ́n ń ṣọ́ ìrun sí àsìkò ẹ̀, àwọn bá fún wọn ní ìròdùnú.
ومما رزقناهم ينفقون. إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا.
Wa mimma razaqnahum yunfikun, kò tán síbẹ̀.
ومما رزقناهم ينفقون.
Àwọn tó yẹ sí pé nínú tá a bù wọ́n, tá a fi kẹ́ wọn, tá a fi ta wọ́n lọ́rẹ ní àrísìkì, wọn a tún máa ná bẹ́ẹ̀, wọn a tún máa ná bẹ́ẹ̀.
ينفقون.
Àwọn ní kó bá fún wọn ní ìró ìdùnnú. Àwọn tó yẹ sí pé wọ́n gbà fàfọ́lọ́hún lórí gbogbo ohun tó ṣe lófin fún wọn, wọ́n sì mú ṣẹ ní ọ̀rọ̀ yẹn ni àti tó jẹ́ náfìlà bẹ́ẹ̀. Ọlọ́run wa ń tẹ̀síwájú, wọ́n ní wal budna ja'alnaha lakum.
والبدن جعلناها لكم من شعائر الله لكم فيها خير فاذكروا اسم الله عليها صواف فإذا وجبت جنوبها فكلوا منها وأطعموا القانع والمعتر كذلك سخرناها لكم لعلكم تشكرون.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ọlọ́run bá wá ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìdẹ̀ra tó ṣe fún wa lórí àwọn ẹran yìí. Wọ́n ní wal budna.
والبدن جعلناها.
Àwọn ẹran ńláńlá gẹ́gẹ́ bí màálù, gẹ́gẹ́ bí ràkúnmí tí a ní kí ẹ máa darí lọ sí ilé Ọlọ́run láti lọ pa wọ́n láti fi jọ́sìn fọlọ́run ní Mákà.
جعلناها لكم.
Ọlọ́run bá ní ja'alnaha lakum, àwa la ṣe wọ́n fún yín ní
من شعائر الله.
Àwa la ṣe wọ́n fún yín ní àmì nínú ẹ̀sìn wa. A fi wọ́n ṣe àmì fún yín nínú ẹ̀sìn wa. Àmì ni wọ́n ń ṣe nínú ẹ̀sìn wa. Àpẹẹrẹ Islam ni, nínú àwọn àpẹẹrẹ àwọn àmì Islam ni àwa la fi ṣe àmì fún yín nínú Islam.
لكم فيها خير.
Yàtọ̀ sáwọn ẹran tá à ń jẹ ńlé tí wọn ò gbé lọ Mákà, ẹ̀yẹn ń ṣe àti rí àǹfààní tó bẹ́ẹ̀.
طيب.
Àmọ́ àwọn ẹran tí Ọlọ́run bódùnà, àwọn ẹran tó jẹ́ sí pé à ń darí lọ, tí wọ́n ń darí lọ Mákà, tí wọ́n ń kó lọ Mákà lórí pé wọ́n fẹ́ lọ fi ṣe ìbáàdà lásìkò hajj.
جعلناها لكم من شعائر الله.
Ìyẹn gangan ń bẹ nínú sha'airillah. Ẹ lọ mọ̀ pé ń bẹ nínú àmì Ọlọ́run. Ìyẹn pé gbogbo àwọn yẹn láti ti lọ Mákà tí wọ́n ṣe ìbáàdà tán, tí wọ́n ti pẹran ẹran adìyà, kí wọ́n mọ̀ pé nínú ẹ̀sìn ló wà.
طيب.
Kí wọ́n má fojú rí náà. Ọlọ́run min sha'airillah. Àwọn ẹ̀sọ́ pé èwo tún lẹ́ran, ẹ jẹ́ kí n ṣáàjì mi kí n máa lọlé. Agbára wà láti pẹran, kò ní fẹ́ pa. Yóò ní kí nìyẹn jẹ, kí lẹ́mọ̀ ẹ Ọlọ́run jẹran ni. Lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí a máa sọ, Ọlọ́run ní ẹ lọ mọ̀ pé min sha'airillah.
جعلناها لكم من شعائر الله.
Àwa la ṣe é ní àwọn àmì ẹ̀sìn fún yín.
لكم فيها خير.
Ẹ má rò pé lásán ni o, pé mú ikú jámọ́ kankan o. Lakum fiha khair. Oore ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún gbogbo ẹ tó bá ṣe tẹ́ ẹ bá mọ̀ ni. Lakum fiha khair, àǹfààní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún yín púpọ̀, àlùbáríkà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún yín púpọ̀, ẹ̀san bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún yín púpọ̀ tẹ́ ẹ bá mọ̀. Lakum fiha khair, tẹ́ ẹ bá mọ̀ nínú àwọn ràkúnmí àbí màálù ẹ̀rí tí à ń dà lọ Mákà láti lọ pa wọ́n.
لكم فيها خير.
Oore ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa púpọ̀.
فاذكروا اسم الله عليها صواف.
Lakum fiha khair, oore ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa. Nígbà wo àti níbo láti fẹ́ ròyìn náà? Àmọ́ bá ní inda Allah, oore ń bẹ fún yín bẹ́ẹ̀ púpọ̀ nígbà tí ẹ bá dọ̀dọ̀ Ọlọ́run. Níjọ́ tẹ́ bá bá Ọlọ́run bá pàdé, wàláhì ẹ̀rẹ̀ sìn.
الله.
Ẹni tí ò ṣe yóò ṣàbámọ̀ pé kí ló dé tí ì ṣe nígbà tó sì ní kápá tí ò ṣe. Ẹni tó ṣe yóò ní bá ti mọ̀ kí n ṣe jù bẹ́ẹ̀ lọ. Lakum fiha khair inda Allah, nígbà tí ẹ bá pàdé Ọlọ́run bá, torí pé ohun tá a fi súnmọ́ Ọlọ́run bá ni. Ẹnìkan ò ní súnmọ́ Ọlọ́run bá pẹ̀lú àwọn nǹkan yìí, pẹ̀lú àníyàn dáadáa, kó má rí, kó má jèrè. Inú ẹ̀ náà ni ẹran tá à ń pa níléyà, torí pé ọjọ́ iléyà gangan làwọn èèyàn aláàjì pẹran náà. Torí pé níjọ́ tó bá kó lálàfà ní ọjọ́ kejì là ń pẹran bí òun náà ni ọjọ́ táwọn náà pẹran náà lọ́hùn. Ẹ̀rí àwọn ẹran yìí, àwọn ẹran tó náà bá nífẹ̀ẹ́ sí. Kódà Ànábì àwọn ọmọ fi yé wa pé kò sí iṣẹ́ kan tí ó lóore lọ́dọ̀ Ọlọ́run bá nínú àwọn iṣẹ́ tó náà bá nífẹ̀ẹ́ sí níṣẹ́ olóore tó tó kéèyàn kó dẹ ẹran kó dẹ̀jẹ̀ lẹ̀ fún Ọlọ́run jọ náà.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí. Ẹ̀rí Ọlọ́run bá sọ pé lakum fiha khair, àtàwọn táwa lé àti àwọn tí wọ́n wà níṣẹ́ ní hajj tí wọ́n ń pẹran àbí àyà Ọlọ́run, Ọlọ́run bá ní lakum fiha ẹ̀san bẹ́ẹ̀ fún yín lọ́dọ̀ Ọlọ́run.
لكم فيها خير. فاذكروا اسم الله عليها صواف.
Wọ́n ní fazkuru smallahi alayha sawaf. Ẹ rántí orúkọ Ọlọ́run nígbà tí ẹ bá fẹ́ pa wọn yìí. Ẹ rántí orúkọ Ọlọ́run nígbà tí ẹ bá fẹ́ para yín. Fazkuru smallahi alayha sawaf.
عليها صواف.
Torí pé nígbà tí wọ́n bá fẹ́ pa, Sìtú àwọn gẹ́gẹ́ bí ẹran ràkúnmí, ìdúró ni wọ́n wà, ẹsẹ̀ mẹ́ta yóò wà ní ìdúró, wọ́n di ẹsẹ̀ ọwá, ẹsẹ̀ tọ̀tún tòsì, wọ́n di kí wọ́n tó wá gùn kó tó wá ṣubú. Lọ́n sọ pé sọ̀wáf nígbà tó bá wà ní ìdúró lórí ẹsẹ̀ mẹ́ta, tó pé wọ́n yìí àyídá àwọn dùbúlẹ̀ gẹ́gẹ́ bí àwọn kéékèèké tá a máa ń dúbú, ìdúró bẹ́ẹ̀ náà tó máa ń gùn, àmọ́ ẹsẹ̀ mẹ́ta yóò wà lẹ̀, yóò fẹsẹ̀ mẹ́ta sílẹ̀. Ẹni sì wọ́n á mú ẹsẹ̀ kan nínú ẹsẹ̀ wájú, ẹsẹ̀ òsì, wọ́n wá di òun, wọ́n wá gùn kó tó wá wó lulẹ̀. Lọ́n sọ pé sọ̀wáf. Ẹ̀rí wọ́n ní fàyídà.
فإذا وجبت جنوبها فكلوا منها وأطعموا القانع والمعتر كذلك سخرناها لكم لعلكم تشكرون.
Ọlọ́run ní tẹ́ bá gún ẹran yìí tó bá wó lulẹ̀ sákọ̀tọ̀, tó bá wó lulẹ̀ tó pé ìdúró ló wà, wájà bá ti mẹ́ sákọ̀tọ̀ ti jù náà bò ha.
فإذا وجبت جنوبها. الله أكبر.
Torí pé nígbà tí ó bá wó lulẹ̀ lẹ́yìn ìgbà tí ẹ bá gún tán, fa atimu fa atimu fakulu minha wa atimu qani, ẹ̀yin gangan nínú àwọn àǹfààní tá a ṣe, ẹ ti gùn, ẹ ti ń gùn, ẹ tún wá pa, tẹ́ ẹ bá wá pa, fakulu minha, ẹ jẹ ń bẹ̀, halal fún yín, wálé mú ọ̀tá, ẹ fún ẹni tí ó máa béèrè tó ń fẹ́ alkọ́ni kọ́ni méjì àfa òun béèrè kọ́ni, ẹ ọbẹ̀ kọ́nà ẹni tí ń béèrè nìyẹn, kọ́ni à ẹni tí ó yà yọkàn nìyẹn, méjì nínú Lárúbáwá ìtí tú nìyẹn.
فكلوا منها وأطعموا القانع. فكلوا منها وأطعموا القانع والمعتر. قانع. حياكم الله.
Ọba ní kọ́nà ó ń béèrè, kọ́ni à ó yà yọkàn kò béèrè, kò wá lékún, ẹni sì ó gbà fún ó yọnu sí ohun tí ń bẹ pẹ̀lú ẹ̀. Ọlọ́run èyí tó lọ́wọ́ bá lò mí nìyẹn, wàá tí mo kọ́ ni ẹni tí ń béèrè wípé ẹ fún mi, ẹ fún mi ẹran ńkọ́, ẹ fún mi lẹ́ran, wọ́n ní ẹ fún ọ jẹ bẹ́ẹ̀.
قانع. وأطعموا القانع والمعتر.
Wàlúmọ̀tàrọ̀ ẹni tó yẹ sí pé òun ò béèrè, òun wù mẹ́kọ̀ọ́ fẹ́ tọrọ, ẹ̀rí òun náà tẹ́ bá fura mọ́ pé ah lágbájá kò lẹ́ran àbí lágbájá ò fẹ́ràn, ẹ fún lẹ́ran, ẹ fún òun náà jẹ bẹ́ẹ̀.
الله أكبر.
Ẹ̀rí sí náà
كذلك سخرناها لكم لعلكم تشكرون.
kò béèrè nítorí kí ni àyà àmì ìtìjú ni kò jẹ́ kó béèrè ló bẹ́ẹ̀ ló béèrè pé ah kí wọ́n lọ béèrè lọ́dọ̀ báyìí bá fún kó fún jẹ́ kí ìgbìmọ̀ wọra ẹ̀mí lẹ̀, ẹ jẹ́ kí n kápá ojú kòkòrò mi àwọn lè mọ̀tà. Ó ní kazalik,
كذلك سخرناها لكم
báyìí ni àwa la ṣe ní àtẹ̀wọ̀ àwọn ẹran yìí lórí ba fún yín tó pé
لعلكم تشكرون.
agbára wọn pọ̀ o, agbára màlúù pọ̀, màlúù kìí ṣe agbára màlúù kìí ṣe a lè fi wé agbára èèyàn, àmọ́ tòun ti bẹ́ẹ̀ àtẹ̀wọ́n lórí ba tí wọ́n bá rí wa wọ́n máa sá, tá a bá mú wọn á dà wọn dùbúlẹ̀.
سخرناها لكم.
Kazalika sàhánà kan nítorí pé nínú ọlá ni nínú ìdẹ̀ra wa ni pé a ṣe wọn àtẹ̀wọ́n lórí ba fún yín pé kí ẹ máa gùn wọn gẹ́gẹ́ bí ràkúnmí, kí ẹ sì máa mú wọn lò ẹ gẹ́gẹ́ bí màlúù, wọ́n fi wọn roko, à ń pa wọn, à ń ṣe, à ń tà wọn, à ń fi wọn ṣe gbogbo àwọn bèzú, ọ̀pọ̀lọpọ̀ bèzú yẹn wa ní àwọn bùkátà wa.
كذلك سخرناها لكم.
Kazalika nínú ọlá wa náà ni a fi ṣe kíni
سخرناها لكم لعلكم تشكرون.
àtẹ̀wọ́n lórí ba fún yín. Tashkuru tẹ́gbẹ́ abá mọnú rò ni àbá máa dúpẹ́ fún Ọlọ́run ba lórí oore tọ́lọ́run ṣe fún ọ látara àwọn ẹran yìí. Kazalika sakharna lakum la'allakum tashkurun, kẹ́lẹ̀ máa dúpẹ́ fọlọ́run. Ẹ̀rí tẹ́ bá lọ Suratul An'am, súra kan tọ́lọ́run sọ nípa àwọn An'am, ẹ̀rí ó ní wal khayla wal bighala wal hamira litarkabuha wa zina wa yakhluqu ma la ta'lamun. Wal khayl, àwọn bíi ẹṣin, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn ìbáka, ẹ́ àwọn aládá wọn fún yín, litarkabuha, kẹ́ máa gùn yín tẹ̀lé gùn bẹ́ẹ̀, wa zina, ẹ tún máa ṣe ọ̀ṣọ́ lórí ẹ̀, ẹ ṣe lọ́sọ̀ọ́ yín náà tó bọ́ ẹ ṣọ̀ṣọ́ lórí ẹ̀. Ẹ́ nínú òní wa tahmilu asqalakum ila baladin lam takunu balighihi illa bishiqqil anfus, yóò tún máa kó àwọn ẹrù ńláńlá gẹ́gẹ́ bí ràkúnmí, yóò máa kẹ́rù ńláńlá, àwọn ẹrù ńláńlá fún yín tó pé ẹ̀yin gangan ẹ lè kó ẹrù yẹn débi tẹ́ ẹ fẹ́ kó lọ lọ́nà jíjìn, àyàfi pẹ̀lú wàhálà tó yẹ pé ẹ̀yin náà lè fẹ́ kó, àmọ́ àwọn ẹran yín bá yín kó nínú ọlá ni. Ó ní kadhalika sàhárà ló fi sọ pé kadhalika sakharnaha lakum
كذلك سخرناها لكم لعلكم تشكرون.
la'allakum tashkurun. Báyìí la ṣe wọ́n ní àtẹ̀wọ́n lórí ba fún yín kẹ́lẹ̀ tara ìdúpẹ́ fún àwọn Ọlọ́run, la'allakum tashkurun, kẹ́lẹ̀ máa dúpẹ́ fún Ọlọ́run. Ẹ̀ já máa dúpẹ́ fún Ọlọ́run lórí orí tó ṣe.
الحمد لله.
Ẹlòmíì Allahu Akbar, nígbà tí àsìkò yìí bá tó, yóò máa mú àwọn ẹran, yóò máa fi kanra wọn, kò ní mọ̀ pé ẹ̀dá Ọlọ́run bá kan làwọn náà tó Ọlọ́run bá tẹ̀ wọn lórí ba.
Kò ní tara ìdúpẹ́ fọlọ́run ba wípé àwọn ẹran tá à ń tọ́jú ni, torí pé àwọn àmì Ọlọ́run ba lórí ilẹ̀ ni wọ́n tó fi kẹ́ wa. A máa wá jẹ wọ́n níyà, a máa wá jẹ wọ́n, a tún máa jẹ wọ́n lẹ́yìn tí ò ní dúpẹ́ fọlọ́run àti ẹni máa kórè kan ni. Kọ́lọ́run kò ṣamọ̀nà wa.
Allahumma amin.
Naam.
Lan yanala Allahu
Luhumuha wala dima'uha. Ọlọ́run bá ní àwọn ẹran tí a ní kí ẹ pa kẹ́bi súnmọ́ wa yìí.
Lan yanala Allahu luhumuha.
Ọlọ́run bá ní kò ní kó nílẹ̀ wa bá wa o, kò ní kó nílẹ̀ wa bá wa. Ẹran Ọlọ́run, ẹran àwọn ẹran ẹ̀ nígbà tí a bá pa wọ́n tán, ẹ kò fẹ́ kó nílẹ̀ kó wá bá wa ní sánmọ̀, kó wá bá wa níbi tá a wà lọ ní sàtì àwa lọ́hùn.
Wala dima'uha.
Bákan náà, àwọn ẹ̀jẹ̀ ò ní kó lẹ̀ kó gùn kẹ́ wá bá wa.
Walakin yanaluhu taqwa minkum.
Ọlọ́run bá ní ohun tí a fẹ́ mú bẹ̀, ohun tá a fẹ́ lò bẹ̀, ohun tá a fẹ́ wò bẹ̀, ẹ̀mí.
Yanaluhu taqwa minkum.
Ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí ìfòyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ bá fi pa àwọn ẹran yìí, òun ló fẹ́ kúrò ní ilẹ̀ wa bá wa.
Allahu akbar.
Ẹran náà fẹ́ kúrò nílẹ̀ wa bá wa tẹ́ bá pa tán.
Luhumuha wala dima'uha.
Ẹ̀jẹ̀ ò fẹ́ kúrò nílẹ̀ wa bá wa ká fi ṣàǹfààní kan. A ní àǹfààní kan tá a fẹ́ ṣe pẹ̀lẹ́jẹ̀ tó bá kúrò nílẹ̀ wa bá wa. A ní àǹfààní kan tá a fẹ́ ṣe pẹ̀lẹ́ ara ẹ̀ tí ó wá bá wa, kò tí ẹni wá bá wa.
Luhumuha. Walakin yanaluhu taqwa minkum.
Yanaluhu. Ẹ̀hún tá a fẹ́ lò, èyí tá a fẹ́ mú bẹ̀ ni pé ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run bá tá a fẹ́ tá a fẹ́ tẹ̀ náà.
At-taqwa minkum.
Ẹ̀rí nínú gbogbo àwọn ìbádà pátá, nínú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìbádà tí Ọlọ́run bá ṣe lófin fún wa, ẹ bá wò, Ọlọ́run bá kì í fi tákùwà lẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run bá ní máa sọ. Tẹ́ bá lọ sọ ayatul sawm, kutiba alaykum siyam
لعلكم
Ẹ bá lọ sọ ayat hajj, ọ̀pọ̀lọpọ̀ àyà hajj, àwọn àyà tí wọ́n fi sọ nípa hajj ní sọ pé ká lè bẹ̀rù Ọlọ́run bá. Ẹ tún wo ẹran tí ń bẹ nínú àwọn ṣááyìl hajj, tí ń bẹ nínú àwọn iṣẹ́ hajj, tí ń bẹ nínú iṣẹ́ àwọn ilé àgbà tó sọ pé ní wọ́n ní.
Walakin yanaluhu taqwa minkum.
Ohun tá a fẹ́ lò lára ibẹ̀ òun náà ní ìbẹ̀rù Ọlọ́run bá. Ní pé ìbẹ̀rù Ọlọ́run bá fẹ́ lò ní kí ẹ pẹran àwọn ènìyàn ní Mákà, ẹ̀yà làjì. Ìbẹ̀rù náà ló sì fẹ́ lò fáwọn tá a wà lé ní ká pẹran léyà. Kò fẹ́ jẹran, kì í jẹ́ àti múra ti bá ọlọ́pàá létí jẹun. Kò sì fẹ́ mu ẹ̀jẹ̀.
Wala dima'uha.
Ó ní ọ̀kan ọ̀kan pẹ̀lú ẹ̀jẹ̀ àti ẹran. Walakin yanaluhu taqwa minkum.
Yanaluhu taqwa
Ẹni tó bá lówó lé, tó wá dojú, tó yọ owó ẹ̀ kúrò ní àpò, tó yọ owó ẹ̀ kúrò nínú àpò tìbí tó kówó sí, tó débloqué ṣẹ́yìn kan pé ah, ẹ̀jẹ̀ mo fẹ́ ṣe bá dáa tó lọ́wọ́ bá ní ká ṣe, tí ò wojú owó, tó mọ̀ pé ọlọ́ba náà ló fún òun náà, ọba tó fún òun lówó òní, òun náà ló pa òun láṣẹ pé kí òun fi owó ra ẹran fi ṣe ìbádà fún òun. Tákùwà kan ni ìbẹ̀rù ọlọ́ba ni ó mú yẹn yọ owó yẹn láti lọ fi rẹran ni fi ṣe ìbádà fọlọ́ pé òun ló lówó, òun ló sì pa láṣẹ ìbádà owó ṣíṣe, ìbádà tá à ń fowó fi ṣe. La yanalu Allaha.
Lan yanala Allahu luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum.
Lan yanala Allahu
Kazalika sakhkharaha lakum litukabbiru Allaha ala ma hadakum. Litukabbiru Allaha ala ma hadakum wa bashiril muhsinin.
Ọlọ́ba ní kàzálíkà, bá a ṣe tẹ̀ wọ́n lórí báyìí.
Kadhalika sakhkharaha lakum.
Bá a ṣe tẹ̀ wọ́n lórí ba fún yìí.
Litukabbiru Allaha ala ma
A tẹ̀ wọ́n lórí ba, adédé tẹ̀ wọ́n lórí ba lásán nítorí nǹkan kan ni, nítorí sábàbí kan ni, nítorí nǹkan kan tá à ń fẹ́ kẹ́ ṣe. Kí nìkan náà?
Litukabbiru Allaha ala ma hadakum.
Kí lè máa dúpẹ́ náà gẹ́gẹ́ bá a ṣe sọ síwájú, bọ́lá ṣe sọ síwájú, kẹ́ tí lè máa bàbá Ọlọ́run, kẹ́ máa gbọ́ lọ́ba tóbi, kẹ́ máa ṣe tẹ̀lé Ala ma hadakum, kẹ́ máa gbé ọlọ́ba tóbi ní gbogbo gbà lórí pé ọba náà òun ló fi ọ̀nà mọ̀ yín lọ sínú Islam, òun náà ló fọ̀nà mọ̀ yín lọ sí pé ó ń bẹ nínú ìbádà tó tún dáa jù kí ẹ máa ṣe fọlọ́run, kó máa fi súnmọ́ Ọlọ́run, ìbádà ẹran ni.
Ala ma hadakum.
Tí ò bá fẹ́ wa fẹ́ oore, kò ní fi ìbádà ni, kò ní fi hàn wá, kò sí nípa wá láṣẹ, kò ní ṣe ní òfin fún wa. Ká lè máa dúpẹ́ fọlọ́run, ká lè máa gbé ọlọ́ba tóbi.
Muhsinin.
Ká lè máa gbé ọlọ́ba tóbi lórí pé ọba náà ló fi ọ̀nà ìmán, ọ̀nà ìnígbàgbọ́, òun ló fi kẹ́ wa, òun náà ló fi ọ̀nà Islam ló fi mọ̀ wá. Ká lè máa gbé ọlọ́ba tóbi lórí
Litukabbiru Allaha ala ma hadakum.
ìmáa pa àwọn ẹran yìí, ìmáa dúbò àwọn ẹran yìí láti lè máa fi ṣe iṣẹ́ hajj. Àti ní gbogbo ìgbà tí a bá ti kírun, tá a bá ṣe hajj tán, a máa dúpẹ́ fọlọ́run bá, a máa gbé ọlọ́ba tóbi. Tá a bá kírun tán, a máa dúpẹ́ fọlọ́run bá, a máa gbé ọlọ́ba tóbi. Pàtàkì jùlọ nínú àwọn àyàmù tashrik ní àsìkò hajj, Ní àwọn ọjọ́ mẹ́ta tó tẹ̀lé ọjọ́ ìgún ẹran léyà, a máa gbé ọlọ́ba tóbi nínú àwọn akbar salawat lẹ́yìn ìgbà tí a bá kírun wákàtí márùn. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Látara àwọn orí tó lọ́ba ṣe fún ọ látara àwọn ẹran yìí.
لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
Naam, litukabbirullaha ala ma hadakum wa bashiril muhsinin. Kí ẹ lè máa gbé ọlọ́ba tóbi
على ما هداكم وبشر المحسنين.
Ohun tó ṣe fún wa ní Ohun tó ṣe fún wa lóore, oore Islam, oore iman ní gbogbo gbà, pàtàkì lọ ní àwọn àyàmù tẹ̀sírík, àwọn ọjọ́ mẹ́ta tí a sọ ni ní àwọn gbẹ̀yìn wákàtí, a máa gbé ọlọ́ba tóbi.
تكبروا الله
Wa bashiril
وبشر المحسنين.
Ìrí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹni tí ó bá gba wá sí, tó bá wá tẹ̀lé, tó bá ṣe ohun tó lọ́wọ́ bá ń fẹ́ látara wọn ìbádà yìí, ìbádà hajj ni àti àwọn ìbádà tó dìrọ̀ mọ́ ni nínú ìpẹ́ ìgún ẹran fọlọ́run bá ní, bá wà fún wọn ní ìròdùnú.
وبشر المحسنين.
Torí pé ìròdùnú tẹ̀ ń fún wọn yẹn, àwọn ẹni rí ni wọ́n. Fún wọn ní ìròdùnú pé àwọn ò rí oore lọ́dọ̀ tiwa náà. Bashiril muhsinin, bashiril muhsinin, fún wọn ní ìròdùnú, èrè Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Torí pé wọ́n tún ìmánu wọn ṣe, ahsanu ìmánà, wọ́n tún ìmánu wọn ṣe dáadáa, wa ahsanu Islam, wọ́n tún Islam wọn ṣe dáadáa, náà fi ń jẹ́ ẹni rí, al-muhsinin. Bákan náà, fawahadullah, wọ́n ṣe Ọlọ́run bá lóhùn nìkan ṣoṣo nínú ọ̀rọ̀ wọn, nínú ẹ̀sìn wọn, nínú ìṣesí wọn. Wọn abaduhu, wọ́n sin lóhùn nìkan ṣoṣo lórí bó ṣe ṣe lófin fún wọn, òfin tó ṣe fún wọn pé kí wọ́n fi sin òun, ọ̀nà tó fẹ́ ká gbà fi sin òun, eré ọ̀nà náà ló ń gbà fi sin Ọlọ́run.
وبشر المحسنين.
Wọ́n sì tẹ̀lé Ọlọ́run bá náà. Wọ́n ń tẹ̀lé Ọlọ́run bá náà lórí ìlànà Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Lórí báyìí, nínú àwọn ohun tí àyà yìí tọ́ka wá sí, òun náà ni pé zakul qurban mashru, ká fi ẹran súnmọ́ Ọlọ́run bá nínú ìbádà, ohun tí ó ń bẹ ní òfin Islam. Bẹ́ẹ̀ náà ló sì ti ń bẹ nínú àwọn ẹ̀sìn tó jẹ́ tẹ̀sìn tọ́lọ́run tó ti ń wáyé, tó ti ń bọ̀ ṣíwájú kí Islam tó dé. Gbogbo àwọn kìíní, Ọlọ́ba ní ẹ̀sìn ni. Ó sì ń pè wá lọ síbi nǹkan kan ṣo, ẹ̀sìn Ọlọ́ba kan ṣo, ń tọ́ka sí pé ẹ̀sìn kan ṣo ní gbogbo ẹ̀sìn náà tí ó bá jẹ́ pé ẹ̀sìn látọ̀dọ̀ Ọlọ́ba ni tó fi rán àwọn ànábì ṣíwájú ànábì Muhammad. Ìpèpè kan ṣo náà ní kí wọ́n á pè, òfin kan náà ni wọ́n gbé wá. Bó ṣe ṣe àwọn ẹran yìí lófin fún wọn pé kí wọ́n fi súnmọ́ wọn, ó ṣe lófin fáwa náà, ó ṣe lófin fáwa náà, ló ṣe lófin fún wọn. Àwọn ẹ̀kọ́ tí náà, ẹ̀kọ́ tí súra yìí àbí àyà ìkọ́kọ́ wà ní. Bákan náà, ẹlẹ́kejì, àwọn tó yẹ sí pé àwọn tí ń fara gbolẹ̀ fọlọ́run, àwọn tí ń tẹríba fọlọ́run, àwọn tí ń ra ọ̀gbọ̀n fọlọ́run, Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí wọn. Wọ́n sọ fún ànábì àwọn pé
صلى الله عليه وسلم. وبشر المحسنين.
Àwọn mọ̀pẹ́tì, àwọn tí ń kírun, àwọn tí ń náwó sójú ọ̀nà ọlọ́ba, àwọn tí ń ṣe dáadáa, Ọlọ́ba ní ìró dùn bẹ fún wọn ní ọ̀dọ̀ Ọlọ́run, ní ọ̀dọ̀ Ọlọ́run, ní ayé bí àti ọ̀dọ̀ kíyámà. Bákan náà, kí a máa rántí orúkọ Ọlọ́run nígbà tí a bá ń pẹ àwọn ọ̀ràn yìí, tó pé ìkẹ́ ni wọ́n fún wa látọ̀dọ̀ Ọlọ́run, ká máa rántí Ọlọ́ba nígbà tí a bá ń pẹ, ká máa dárúkọ Ọlọ́ba, bisimilahi Allahu akbar, fi pa wọn, ká sì máa rántí orúkọ Ọlọ́ba láti máa nígbà tá a bá jẹ wọn, ká sì máa dúpẹ́ fún Ọlọ́ba lórí àwọn oore tí Ọlọ́ba ṣe fún wọn lára wọn. Bákan náà, ẹ̀kọ́ yìí, àwọn àyà ẹ̀kọ́ wa ni pé báwo la ṣe máa ń pa, báwo la ṣe máa ń gún ẹran ràkúnmí ẹni sì, báwo la ṣe ń gún gbà, tá a bá gún tó bá ṣubú lẹ̀, kí ni àwọn ẹ̀tọ́ tó yẹ ká ṣe lára ẹ̀ níbi jíjẹ, mímu, fífún àwọn ẹni tí wọ́n ní bùkátà sí àti àwọn tí wọn ò ní béèrè tá a sì mọ̀ pé wọ́n ní bùkátà sí. Nínú àwọn ẹ̀kọ́ tí súrà yìí kọ́ wa, ẹ̀yọ́ ọmọ yàrá ní Islam àti àyà tí a tú yìí, òun náà ni Islam ó ṣe jíjẹ àwọn ẹran àdáyá, kì í ṣe ẹran kan tá à ń jẹ tá à ń julẹ̀ dàgbé àti pa fọlọ́ àti pa àti kó bẹ̀ á kó bẹ̀ á wọn ní òun náà jẹ bẹ̀ kó wá fún ẹ tí ó béèrè,
القانع والمعتر.
àwọn tó ní béèrè àtàwọn tí ò béèrè, kó wá fún wọn jẹ nínú àwọn ẹ̀rùn tó jẹ́ halal ni, tó jẹ́ mandub eléyìí tí ọlọ́ọ̀bá nífẹ̀ẹ́ sí, tí àdúrà wọn tọ́ka wá sí. Ẹ̀rí sì ká fún àwọn mẹ̀kúnnù àti àwọn aláìní níbẹ̀. Bákan náà, ká ọ̀rọ̀ yẹn ni ká dúpẹ́ fún Ọlọ́run ní gbogbo lórí gbogbo ìdẹ̀ra tó wá ń ṣe fún wa, nínú ẹ̀ náà ni ìdẹ̀ra ẹran. Bákan náà, ọlọ́ba ṣe ìmáa gbé ọlọ́ba tóbi, ìmáa bàbá ọlọ́ba, ìmáa ṣe takbir, ó ṣe é ní òfin fún wa nígbà tí a bá ń ṣe iṣẹ́ hajj nígbà àdá ìmúnásí náà ní pé labbaik Allahumma labbaik, labbaik la sharika lak labbaik, innal hamda laka wa la sharika lak, bẹ́ẹ̀ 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 lọ. Àwọn alfaz takbir, àwọn gbogbo ohun tó jẹ́ pé a máa fi bàbá Ọlọ́run, a máa fi gbọ́ ọlọ́ba tóbi, a máa fi yòbọ̀ ọlọ́ba, ọlọ́ba ṣe ní ó ṣe ní òfin fún wa.
Kàrọ́mìlì jìmá pàtàkì lọ́ngbà tá a bá débi táwọn aláàjì bá débi jamura tí wọ́n fẹ́ sọ kò sí gbólóhùn kan tó fẹ́ sọ pé Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Gbólóhùn yìí lábàá gbé tóbi, gbólóhùn yìí lábàá sọ, lábàá fi gbé Ọlọ́run bá tóbi ní gbogbo wa. WhatsApp àti nígbà tá a bá ń dú àwọn ẹran àdáyà wa nígbà tí a bá ti kí àti nígbà tá a bá ti kírun lẹ́yìn ọjọ́ mẹ́ta, ẹgbẹ́ ọjọ́ mẹ́ta lẹ́yìn ọjọ́ léyà, àwọn ọjọ́ mẹ́ta lẹ́yìn ọjọ́ léyà, àwọn ọ̀run tá a bá kí nígbà náà, Islam ṣe ní òfin fún wa pé kí a máa gbé Ọlọ́run bá tóbi, torí pé àwọn àsìkò yìí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí àwọn gbólóhùn púpọ̀. Kí Ọlọ́run má ṣe gbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ibi báyìí ni a fi àdàgbà ọ̀rọ̀ nípa hajj tí Ọlọ́run bá ó pè wá síbẹ̀, pàtàkì lọ níbi àwọn oore tí Ọlọ́run bá ṣe fún wa lórí àwọn ẹran tí ó fi kẹ́ wa nínú ẹ̀sìn wa, nínú ẹ̀sìn Islam tí ó ṣe ní halal fún wa. Èyí tó ń kọ́ wa bákan náà lórí pé gbogbo ohun tó bá jẹ́ àwọn àmì Ọlọ́run, gbogbo ohun tó bá ti jẹ́ àmì Ọlọ́run tó lọ́run ṣe ní àmì nínú ẹ̀sìn wa, Ọlọ́run bá pàtàkì ẹ̀, nísìnyí fẹ́ káwọn náà ká pàtàkì ẹ̀. Ọlọ́run sọ pé wa man yu'azzim sha'a'ira Allah fa innaha min taqwal qulub. Àwọn ẹran yìí àmì Ọlọ́run bá lọ́run ṣe wọn lórí ilẹ̀, àmì Ọlọ́run bá lọ́run ṣe wọn fún wa nínú ẹ̀sìn wa, àmì Ọlọ́run bá lọ́run ṣe wọn pàtàkì lọ nínú iṣẹ́ hajj, ìpè kí a bẹ̀rù Ọlọ́run látara wọn, kí a rẹ pàtàkì ẹ̀. Ìpàtàkì ẹ̀ òun náà ni Ọlọ́run bá ó fi mọ̀ pé ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù tó ń bẹ ní ọkàn wa. Bákan náà, ìmọ̀ àwọn ẹran tó Ọlọ́run bá ṣe ní halal fún wa, ẹni sìn ìmọ̀ àwọn ẹran tí Ọlọ́run bá ṣe ní ẹ̀tọ́ fún wa, tó bí àwọn ẹran kan wà tí Ọlọ́run bá ó ti fàlà sí pé ẹ gbọ́dọ̀ jẹ, àwọn ẹni tó jẹ́ halal òun náà pè ní bahimatul an'am. Kí a mọ̀ yàtọ̀ láàrin àwọn ẹran ká sì máa fi súnmọ́ Ọlọ́run bá lókun bàtà bá fẹ́ súnmọ́ Ọlọ́run bá, àbí bẹ́ẹ̀ kọ́ a fẹ́ jẹ ni a bá fi ṣàǹfààní kan ni, gbogbo yóò lè ṣe ká máa dárúkọ Ọlọ́run bá nígbà tí a bá ń pa wọn. Bákan náà, nínú àwọn iṣẹ́ tí Ọlọ́run bá fi òfin rán wa, òun náà ni pé ẹ̀ṣẹ̀ tí ń bẹ níbi ẹbọ ṣíṣe, ẹ̀ṣẹ̀ tí ń bẹ níbi ìwọ́lógún fọ́lọ́run àti ìparun tí ń bẹ ńbẹ̀, ìparun tó lágbára ni. Ọlọ́run bá ti mú àpèjúwe wá fún wa náà Al-Qur'an pé àpèjúwe ẹni tí
فكأنما خر من السماء فتخطفه الطير أو تهوي به الريح في مكان سحيق.
Àpèjúwe ìparun tí ń bẹ fún olùṣẹbọ àti olùwọ́lógún fọ́lọ́run ba, àpèjúwe náà gbogbo wa náà láti gbọ́, àpèjúwe tó lágbára ni, tó yẹ pé onítọ̀hún ní àtúbọ̀tán yóò sì parun láyé, yóò parun lọ́la àlùkìyámọ̀, tí ò ní ní orí pamọ́, tí ò ní ní orí pa kan tá a fi dá mọ̀ ẹ̀rẹ́ sì, tó yẹ pé ìgbẹ̀yìn ẹ̀ inú náà ni tó tán síbẹ̀. Kọ́lọ́ má ṣe tiwa bẹ́ẹ̀, kọ́lọ́ má ṣe gbàfẹ́ nìkan wa.
Allahumma amin.
Èyí náà ni bí la fi fi àdàgbà ọ̀rọ̀ wa ti sílẹ̀ ní ká fi lè rí gbé ní ọjọ́ mi, ọjọ́ rí, kí Ọlọ́run kó wá ṣe àìsàn ìkọ̀kan wa lẹ́san. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa, kí Ọlọ́run ṣe bá ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Àwa náà tá a sọ àtẹ̀yìn náà tí ẹ̀ ń gbọ́, Ọlọ́run má ṣe jẹ́ kí ó wúlò fún wa. Ọlọ́run kó ká wa kún ẹni tí ń gbọ́rọ̀ Ọlọ́run bá tó sì ń mú lò. Hajj náà tí ó sì súnmọ́ yìí, Ọlọ́run bá kó ṣe dìde dáadáa fún gbogbo àwọn alájì, kó wá fún wọn ní iṣẹ́ náà ṣe ní Ìbàdàn, kó gbà ní iṣẹ́ fún wọn, kó wá ṣọ́ wọn lọ, kó ṣọ́ wọn bọ̀, kó má ba hajj wọn jẹ́. Ẹ̀san tí ń bẹ fún hajj kó jẹ́ kẹ́kọ̀ọ́ kan wọ́n rí. Àwa náà tí àwa lé ìbádà tí ń bẹ fún wa náà tí a gbọ́dọ̀ bá fi tẹ̀lé wọn, tí Ọlọ́run bá fi fún wa, aṣọ òṣèlú hijab ń bẹ ń bẹ, ẹran léyà ń bẹ ń bẹ, àwọn àwẹ̀ lóríṣiríṣi tí Ọlọ́run bá ní kí a gbà kí ọjọ́ àràfà lápèjúwe ń bẹ ń bẹ, kí Ọlọ́run jẹ́ ìmọ̀ṣẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa ṣe.
Allahumma
Kó gbà fún wa, kó ṣe bẹ́ẹ̀ fún wa. Àwọn afi àsìkò bí tó fún gbogbo àwọn afá tí wọ́n ń gbà bí kọjá ní òrèkóòrè, tí wọ́n ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́, tí ń ṣe àwọn mùsùlùmí wa ní àǹfààní, wọ́n ṣe bá san ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀san rẹ̀.
Àmín.
Ọlọ́run kó ṣe àlékún àlùbáríkà ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣe àlékún fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwa náà tá à ń gbọ́, kó wọ́n ṣe sìn wọn lẹ́san. Àwa tọrọ fún iléeṣẹ́ Sunna TV Yorùbá tí yóò sọ̀kalẹ̀ sí ìlú Benin bí Ọlọ́run yóò jáde má ṣe bọ́ wa tọ́jú iléeṣẹ́ náà. Àwọn tó gbé iléeṣẹ́ náà dání tí wọ́n sùn tí wọ́n wo tí iṣẹ́ náà fi ń lọ bó ṣe yẹ àti bó ṣe tọ́, Ọlọ́run má ṣe bá dúró tì wọ́n. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, Ọlọ́run má ṣe bá dúró tì wọ́n, má ṣe bá gba àdúrà àwọn ọlọ́jà rẹ̀. Gbogbo àwọn bàbá wa Sefudeen Adékọ́ṣe Super tí ọlọ́ba ó tó ń kọ́ wọn ṣe tí ó fi ń rí lè ṣe, Ọlọ́run jáde má ṣe bá dúró tì wọ́n.
Àmín.
Àwọn àtọ̀ fún àwọn alákòóso wa, Dr. Abdulrahim Shitsani, tí ọjọ́ sí pé àwọn ní ṣe ìjánu Ètò bí wàá ti ṣe ń wáyé àti oríṣiríṣi àwọn àkọlé tí àwọn èèyàn wọ́n nídìí ní àwùjọ tí àwọn fásitì wọn ń ṣàlàyé lórí ẹ̀, kí wọ́n ṣe bá dó tì wọ́n, kí wọ́n ṣe bá kún wọn lọ́wọ́ àti gbogbo àwọn tí ó kàn bẹ́ẹ̀ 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 lọ, kí wọ́n ṣe gbàfẹ́ kankan wa. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin,
walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.